Mo ti sọ fún yín rí pé ojúbọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́. Gbogbo wa ládẹ tí mọ̀ pé tí gbogbo ẹ̀yà bá ń lọ ní ìrọ̀rùn, wọn à ní jẹ́ kí Yorùbá ó lọ ní ìrọ̀rùn, àfi tá a bá mú ṣòkòtò wa ká san okùn ẹ̀ kó le, káwọn ẹ̀yà wa kan róṣọ wọn kan ṣe gírí, torí pé wọ́n mọ̀ pé gbogbo ohun tí yóò Nàìjíríà fi ń ṣe agbára, gbogbo tí Nàìjíríà jókòó lé lórí lẹ́nìí tó fi ń pera wọn ní giant of Africa, látọ̀dọ̀ ọlọ́wà ń bíbà yìí náà ti ń kó èrè náà bọ̀. Tó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ pé bí a ti sọ pé Yorùbá gbọ́n, Yorùbá ní òye, Yorùbá nímọ̀ ìjìnlẹ̀, ọgbọ́n sojo sọ́dọ̀ wa, ìmọ̀ sojo sọ́dọ̀ wa, ọgbọ́n wa ló wá ń dìyà jẹ wá lénìí, ìmọ̀ wa ló wá ń pa wá run. Àwọn tó yẹ kó dúró gẹ́gẹ́ bí ọba fún wa, àwọn tó yẹ kó dúró gẹ́gẹ́ bí alátìlẹyìn, àwọn tó yẹ ká máa wò pé ẹ máa ṣe lọ àwà lẹ́yìn yín, ìran Yorùbá yìí wọ́n hàn ó ti pẹ́tẹ́ tí ń tẹ Yorùbá o, ó ti pẹ́tẹ́ tí ń tẹ̀ wá. Wọ́n ní ají ṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lẹ́ni wípé Ọ̀yọ́ tẹ́ni kì í ṣe bí bàbá ẹnìkan, Ọ̀yọ́ ń ṣe bí Fúlàní lẹ́nìí. Ọ̀yọ́ tẹ́ni kì í ṣe bí bàbá ẹnìkan, Ọ̀yọ́ nǹkan ló ń kó ìran Yorùbá sóko ẹrú lẹ́nìí. Ṣé kò yẹ ká fúnra ni? Mò ń bọ́ ojúlówó ọmọ Yorùbá sọ̀rọ̀, torí ẹ̀ lèmi fi pe léyìí ní ojúlówó ọ̀rọ̀ fún ojúlówó ọmọ. Ẹ jẹ́ jọ bára wa sọ àsọyé ọ̀rọ̀, ẹ jẹ́ jọ gbára wa létí ọ̀rọ̀, ká nara wa ní kòbókò ọ̀rọ̀, ká lè mọ ibi tá à ń lọ. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ pé Yorùbá wà nínú ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ pé ìran Yorùbá lè bọ́ gbogbo àgbáyé tó gbogbo wa mọ̀ ni. Ìran Yorùbá lè bọ́ gbogbo àgbáyé tí gbogbo wa mọ̀ tó yé wa yégé ni. Nígbà tí àwa wà ní kékeré, tá a bá wà lásẹ́mbìlì ní primary school, tá a bá fẹ́ kọrin wọlé, the anthem kan ní tó o bá mọ̀ ń gbà yẹn lọ́hùn ẹgbá ní iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Àwọn kan pariwo lé ní pé bí máa pa Yorùbá tí Yorùbá bá dá dúró. Ṣé ó yẹ kó máa àgbẹ̀ kó tún máa wá iṣu kiri? Ṣé ó yẹ kó máa àgbẹ̀ kó tún máa lọ sí Tanzania, Uganda, kó máa lọ sí South Korea, kó lọ máa ra gàrí wálé? Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ gbógun ti Yorùbá. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ń fún èèyàn lóúnjẹ, òun lọ̀gá ẹni? Ẹni tó bá fún èèyàn lóúnjẹ, òun lolúwa ẹni. Ṣùgbọ́n àwọn kan wà, ó ṣe ní láàánú tá a bá rí àwọn tó jẹ́ pé wọ́n sọ wípé the Yorùbá nation must stand, tó jẹ́ pé wọ́n wà lára àwọn tó ń gbógun ti olóyè Ìgbòho, wọ́n wà lára àwọn tó gbógun ti bàbá Professor Banji Akíntóyè. Wọ́n ṣàfẹ́ sọ ìran Yorùbá sínú aṣálẹ̀. Lèmi ṣe jáde pé ó tó gẹ́ mọ́fokò mi dọ̀nà ìjọ kan lèèyàn máa ń kọ́. Kò sẹ́ni, kò sí èèyàn tó wà láyé yìí tó máa jí ní kùtùkùtù ọjọ́ ayé ẹ̀, ìbáà jẹ́ gbàgbọ́, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ oníṣẹ̀ǹbáyé, tó máa máa gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí ayé òun wà ní inú aṣálẹ̀, pé kí Ọlọ́run kó gbé òun sínú aṣálẹ̀. Mo lórí ọ̀fẹ́ àti lọ sílé ìjọsìn kan lénìí. Ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀ tó sọ̀rọ̀ ni ó fi yé mi wípé those people that we call a leader, they are not a leader, they are criminal. Those people we call a king, they are not a king, they are a killer. Gbogbo àwọn tí a ń pè ní olórí, wọ́n ń ṣe olórí o. They are all kidnappers, armed robber ni wọ́n. Àwọn tẹ́ ń pè láwọn ọba yẹn, apààyàn ni wọ́n. Majority, 99% of them mọ̀ pé Nàìjíríà ò lè tòrò mọ́. 99% wọn, wọ́n mọ̀ wípé Nàìjíríà ò lè rojú mọ́, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé nínú àìrójú yẹn làwọn ti ń rí billions of naira, billions of naira, torí pé wọ́n mọ̀ pé tí Nàìjíríà bá rójú, owó ò ní wọlé sápò wọn mọ́. Lẹ́m máa yẹ Ó ṣe analyse yẹn, ó analyse to the extent pé táyé bá ṣì ń jáyé lélẹ̀ tá a wà yìí, kí Nàìjíríà ó gbàgbé pé wọ́n lè níná tó máa stand 18 hours. Ó ní tí iná yẹn bá dúró fún 18 hours, generator tó ń kó wọlé, bóun náà ṣe máa tà á? Ẹ jáde lókèrè, kò sílé tẹ́ ẹ máa dé tẹ́ ẹ ní bá generator. Ariwo generator gan ò jẹ́ kí ìran Yorùbá ó gbọ́ràn dáadáa mọ́. Kò sílé tẹ́ ẹ máa dé tẹ́ ẹ ní bá generator ń bẹ̀, torí pé àwọn ló ń kó wọlé. Níbi tó bá yé Yorùbá jẹ́ dé, ládùúgbò tí mo wà, tó bá fẹ́ gba iná, pé wọ́n fẹ́ lọ gba iná o, wọ́n fẹ́ kí iná ìjọba wọlé sádùúgbò yìí o, àwọn fúnra wọn ló máa ra òpó, àwọn fúnra wọn ló máa ra wáyà, àwọn fúnra wọn ló máa dáwó transformer. Lẹ́yìn tó bá dá gbogbo ìyẹn tán, tó bá jẹ́ ọjọ́ 6, ọ̀sẹ̀ kan, oṣù kan ni àwọn NEPA wá fi bá yín rí òpó, tó bá yín ṣe gbogbo wáyà yẹn, tó bá yín rí transformer, wọn á máa gbowó iṣẹ́ wọn. Àwọn àdúgbò yìí á máa dá owó iná yẹn. Ẹ wá sọ fún mi pé wọ́n ń ṣolè, pé àwọn olórí wa ń ṣe killer. Wọ́n á máa sọ fún yín pé immediately tó bá ti ìjọ tó bá fẹ́ gbéná lé, wọ́n á gbowó pé wọ́n bá fẹ́ fún yín níná. Ìjọ tó bá ti gbé iná lé, wọ́n wá sọ fún yín pé àtòpó o, àti wáyà o, àti transformer tẹ́ ra o is not belong to you again. Ó ti di federal government property. Tó bá wá ní problem, bóyá transformer ló blow, bóyá wáyà kan ló gé, wọ́n á tún wá pè yín pé ẹ máa dá owó. Ẹ̀yin lẹ máa máa sanwó maintenance. Lẹ́yìn ìgbà yẹn, bill tó máa pa yín lára náà máa gbé wá. Wọ́n máa máa ta Yorùbá lóró ni, wọ́n máa máa ti wá sínú ìparun. Bọ̀ tó ṣe ní láàánú lẹ́ni wípé àwọn ọmọ àlè tá a fi jọba, Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, thank God. Àwọn kan ní ẹ̀ bú ọba, á bú wọn, à ń sọ fún wọn ká má bàyè wa jẹ́ ni, ká má bàyè Yorùbá jẹ́, tó kí tí àwọn fojú alẹ́ wọn ká má fi kó wa sínú ìparun. Bóyá lẹ mọ̀ the agreement that they signed in 1914, ìyà ìlà ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn bàbá yẹn gbin, ó dàbí ọba kan nínú Bíbélì ni. Ọlọ́run ní kó má fi ilé agbára rẹ̀ wọn ọ̀tá. Ó fi ilé agbára rẹ̀ wọn ọ̀tá. Nígbà tó Ọlọ́run fẹ́ discipline ẹ̀, ó bá ń bẹ Ọlọ́run. Ọlọ́run wá sọ fún pé eléyìí tó ṣe, tó bá jẹ́ pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀ kó tó ṣe, ṣùgbọ́n eléyìí tó ṣe yìí, wàá jìyà ẹ̀. Ẹ̀ mọ tí ó sọ ni, ó ní kọlọ́run kó jọ kó pa ìdájọ́ yẹn mọ́ nígbà tí tẹ̀hún, tó bá dìgbà táwọn ọmọ òun, ìdájọ́ yẹn lè wà sáyé. Ìyẹn ni wípé ó gbin ogun ńlẹ̀ di àwọn ọmọ ẹ̀. Nígbà táwọn ọmọ ẹ̀ dórí oyè, lóòótọ́ ìdájọ́ Ọlọ́run dé. Irúgbìn ogun, irúgbìn wàhálà, irúgbìn ìpọ́njú táwọn bàbá yẹn gbìn ńlẹ̀ ní 1914, òun là ń rọ́ lẹ́ni. Àwọn tó tún nílà káyé inú wọn pé ìgbé ayé tá ń gbé yìí ó dáa. Àwọn bàbá wa jọ di mímọ̀ fún wa wípé tí bàbá Jeremiah Oyèníyì, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti bàbá Adékúnlé Ajáṣin àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìgbà yẹn lọ́hùn ní 1960 yẹn, tán bá ní wọ́n fẹ́ dákó Yorùbá lọ, wọ́n ní agbára ẹ̀. Wọ́n ní kárìn kápọ̀ yíyẹni yẹni, wọ́n tún kó Haúsá, wọ́n kó Ìgbò dání. Kárìn kápọ̀ ìgbà ni ó dogun sí ìran Yorùbá lọ́rùn lénìí. Òun lẹ fi rí àwọn tó wà ní inú aṣálẹ̀, wọ́n gbégbé ayé ìrọ̀rùn, wọ́n jẹ gàba lé àwọn tó ń wà nínú tó ń ní wàrà àti oyin. Ẹni gbégbé ayé, ẹni wà nínú aṣálẹ̀, ó ń sanra, ó ń yọkù. Ṣùgbọ́n ẹni tó wà nínú ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, ojoojúmọ́ ló ń rù. Ẹ rò pé ó kó èdì, kò kó èdì, imported ìyà ni tí àwọn ọba, àwọn òṣèlú yín tẹ́ bá sọ wípé wọ́n jà fún yín, wọ́n jà fáráàlú. Fáyọ̀ṣe alóhùn òun gómìnà, ọ̀rẹ́ mẹ̀kúnnù àbí ọ̀tá mẹ̀kúnnù ni wọ́n? Tó bá jẹ́ pé wọ́n jẹ́ ọ̀rẹ́ mẹ̀kúnnù, nígbà tí gbogbo mẹ̀kúnnù sọ wípé we want Yorùbá nation, ṣèbó yẹ kó tẹ̀lé wa ni? Torí pé wọ́n ti mọ̀ pé wọ́n ò ní rí owó ń bẹ̀. Wọ́n ti torí owó, wọ́n ti ta ìran Yorùbá.
Torí owó, wọ́n fẹ́ bà májẹ̀mú Ọlọ́run jẹ́ nínú ayé wa. Nínú ìwé Genesis orí 13, yes, Ọlọ́run ní kí Abraham kó jáde kó nílé bàbá rẹ̀. Kò ní kó mú èèyàn dání, ṣùgbọ́n mú attachment dání. Attachment tó mú dání yẹ pé èèyàn mi ní, èèyàn mi ní. Àṣé ogun, bàbá ńlá ogun ló ń dá sínú ayé ẹ̀. Kò mọ̀ pé ogun jẹ́ òun. Ṣùgbọ́n ní gẹ́rẹ́ tí Abraham àti Lọ́ọ̀tì pínyà, ẹ ka Bíbélì dáadáa, gbogbo ẹ̀yin olùka Bíbélì. Nígbà tí Abraham àti Lọ́ọ̀tì pínyà, ní ìgbà yẹn ni ìlérí Ọlọ́run ṣẹ̀ wá ṣẹ pé ìwọ lèmi yóò fi ilẹ̀ yìí fún, rìn ní ìbú, rìn ní òòró, pé irú ọmọ rẹ yóò dàbí iyẹ̀pẹ̀ ilẹ̀, pé tẹ́nikẹ́ni bá ti lè ká yẹ̀pẹ̀ ilẹ̀ la máa fi ká ọmọ rẹ. The majority of Christians today say Abraham blessings am I. Attachment tó dí Abraham lọ́wọ́ ń gbà yẹn lọ́hùn tí ò jẹ́ kí ìlérí Ọlọ́run ó ṣẹ nínú ayé ọ̀hún tìgbà tó ṣèpínyà. So those people are saying that war Nigeria, restructuring, plan B, àwọn ni wọn ò fẹ́ kí ìran Yorùbá ó nísinmi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ló expose wọn tó fi kí ní kí Tinubu máa yálé àwọn ọba yẹ káàkiri lónìí. Majority of us nígbà yẹn lọ́hùn, àwọn ọba yẹ ò lágbára, àwọn ọba yẹ ò lágbára. Wọ́n ti kó wọn sí abẹ́ chairman, abẹ́ chairman local government. Councillor lè sack ọba, councillor lè ṣe gbá. Mo ní ẹ mọ̀ tanra yín jẹ, ta lẹ̀ ń tàn? Ṣé ìgbà tí Tinubu ń yà káàkiri ń sìn, ilé councillor mélòó ló ti lọ? Ilé chairman mélòó? Tẹ́ bá gbọ́ pé Tinubu bọ̀ lẹ́kìtì lẹ́ni, gbogbo àwọn chairman local government wọ́n máa lọ tò sọ́nà dé ni. Ẹ máa rí àwọn ọba yẹn gan wá tí ọba mi ò gbà palace ẹ̀ rí, á gbọ́ torí pé Tinubu ń bọ̀, á lọ gbá palace ìmí, á kú palace ẹ̀ tó ti tó mọ̀ pé owó ń bọ̀. Tán bá ń tẹ̀yìn ọmọ Yorùbá, ẹ̀ mọ́ tanra yín. Tí àwọn amukumẹ́kọ ọ̀daràn, olè, apààyàn tán bá ń tàn yín, ẹ mọ́ tanra yín o. Tẹ́ bá sọ fún yín pé àwọn ọba ò lágbára, àwọn gangan lórísun ìṣòro yín o. Ó di ilé ọba mélòó tí Tinubu yà? Kò ṣe wá ya ọ̀dọ̀ èmi àtẹ̀yìn sáà. Mo pòwe kan níjọ́ kan, lára òwe Yorùbá ni. Mo ní ṣùgbọ́n lóde òní, tẹ́ bá ti rí àgbàlagbà tó parú òwe bẹ́ẹ̀ pé kọ́mọ ó tó jogún, èmi náà á jẹ 30. Irú àgbàlagbà tẹ́ bá ti rí tó pa orú òwe bẹ́ẹ̀ pé kọ́mọ ó tó jogún, màá jọgbọ̀n. Ẹgbọ́n tí Tinubu sọ ní ààfin wèrè Lámídì Adéyẹmí, ìgbẹ̀yìn bàbá yẹn ò lè dá o. And I pity all the children, torí gbogbo oró ìkà ìkorò tí bàbá yẹn gbínlẹ̀, ó máa ké lórí gbogbo àwọn ọmọ ẹ̀. Ó ní ẹ ṣe fẹ́ pa wá ní torí pé ẹ fẹ́ di president, ẹ di president o, ṣùgbọ́n èmi àkọ́kọ́ di ti tèmi náà. Tí Tinubu bá pera ẹ̀ ní pé going to 70, ẹ̀ mọ̀ pé wọ́n tẹ̀ yín ni. Ojú inú làgbà ń lò. Why are we deceiving ourselves, Yorubas? We have lot of graduates outside tán rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri, kò wù wọ́n. Yorùbá, ẹ já dìde. Wọ́n ní iṣu àtẹnumọ́ràn yìí jóná. Ẹ já dìde kágbára wa. Ọ̀nà kan ṣoṣo tí Yorùbá fi lè rí ògo rẹ̀ lò, ọ̀nà kan ṣoṣo tá a fi lè dá wa padà sínú ògo wa ní kẹ́ká lé àwọn ọ̀jẹ̀lú ọ̀ràlú yìí kúrò, ká gba Yorùbá nation wa. Ẹni ìran Yorùbá tó dé òní, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó dé òní, àwọn akótilétà tó dé òní, irú wọn là ń pè ní adára níta mọ́ dára nílé. Wàhálà tó ń ṣẹlẹ̀ ní Russia àti Ukraine, ẹ wá wò bí àwọn àgbààgbà Yorùbá ṣe ń làágùn lé lórí. Bóyá ibẹ̀ náà dẹ̀ kó gbogbo owó wa tọ́lọ̀ fi ń dá ilé iṣẹ́ lẹ̀.
Wọ́n á sọ ìtàn ìgbà tí Ukraine bẹ̀rẹ̀, ìgbà tí Russia bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ paná títa, wọ́n á rí iná tó ń jó àwọn títí wọn gẹ́gẹ́gẹ́ nínú ilé, wọ́n á rí iná yẹn pa, torí pé life àwa tá a jẹ́ Yorùbá ẹgbẹ́ wọn kò wà important lójú wọn. Ẹ rí Pásítọ̀ Suleiman, mo ti sọ fún yín pé àwọn bastard pastor pọ̀ ní ilẹ̀ Yorùbá yìí. Tí n bá sọ ilẹ̀ Yorùbá, Edo is part of us, Delta is part of us. Bastard pastor, àwọn arébípa tó gbé map lẹ̀ tó dáwọ́ de Ukraine, Ọlọ́run ìgbọ́ igbí kò lè gbọ́ irú àdúrà bẹ́ẹ̀. Ìjọ tó ti ń pa kékeré, tó ń pa dúdú, tó ń pa pupa, tó ń pa gíga, tó ń pa àgbàlagbà, tó ń rape ọmọdé, tó ń rape àgbà, àwọn ìyá àgbàlagbà gan tí òdò kórí mọ́, tó ti ṣíwọ́ okó dídó, táwọn Fúlàní gbé fọ́nrán tó fi ń rún àwọn ìyá oníyà lọ́nà oko. Suleiman mà jáde síta kó sọ pé, "Let us pray for this nation," pé all this kini must stop. Ṣùgbọ́n lè gbọ́wọ́lé Ukraine torí pé ọmọ tó ń bá dọ̀hún, tó bá ṣe "Hello, somebody praise the Lord," dọ́là ló máa fi kó wálé. And Yorùbá people, we are still following them. Wọ́n ní tí Ọlọ́run bá ti fọ̀tá ẹni wọn ni kò lè pa ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ṣe. Tọ́lọ́run bá fọ̀tá ẹ̀wọ̀n ẹ̀, Ọlọ́run fẹ́ kó o ṣiṣẹ́ ló fi fọ̀tá ẹ̀wọ̀n ẹ̀ kó má bàa rẹ̀ yẹn. Ṣùgbọ́n Yorùbá káwọ́ gbéra ni, a ò ṣági lọ́gbẹ́, a ò tọ̀gbùrọ̀ lọ́fà, àwa gbégi, àwa gbẹnu sídìí ọ̀pẹ pé kó máa ro. Impossible. Ohun tí wọ́n pè ní òmìnira kò yí wá bọ̀rọ̀ ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kúrọ̀ ẹja gbara wa lọ́wọ́ wọn. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n á máa lò wá mọ́gbà lọ ni, ká má bàa dẹ̀ lò wá mọ́gbà. Níbi tí mo fẹ́ ka ẹ, tí ò bá jẹ́ pé alẹ́ tí ẹ lọ kà á, Bíbélì ni. Ó ní nígbà tí Ọlọ́run pín Abraham àti Lọ́ọ̀tì níyà tán, ìlérí Ọlọ́run yẹn wá bẹ̀rẹ̀ sí í ṣẹ pé èmi yóò fún ọ ní ilẹ̀ yìí, èmi yóò ṣe ilé yìí. Ẹ jẹ́ rántí dáadáa, àwọn ọmọ yìí ò fẹ́ ká nísinmi. Wọ́n dúró gẹ́gẹ́ bí Lábánì ni tó fi Joseph, tó fi Jacob ń sìn nínú oko ẹrú. It is a pity. Nínú aṣálẹ̀ lọ́dọ̀ wa, nígbà tá a bá ṣeré lọ sí area Kwara yẹn lọ́hùn-ún, ibẹ̀ kan dédé máa fó lọ ní igbó ẹyọkan ẹ̀ ní rí mbẹ̀, kìkìdá yẹpẹ ní, kò ní sí omi. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lè ní pé àwọn tó wà ní desert area, àwọn ló ń gbádùn iṣẹ́ tí àwọn tó wà ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, àwọn ló ń gbádùn. Àwọn olórí wa dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wò wọ́n ràn. Hello, mo gentle sir. Yes sir. Máa pè yí padà, máa pè yí padà, máa pè yí padà. So àwọn tó wà ní desert area ló ń jèrè, àwa tá wà nílẹ̀ ilẹ̀ tó ń ṣẹ̀ fún wàrà, tó ń ṣẹ̀ fún oyin. Mo ti sọ rí dáadáa, ẹni ọmọ Yorùbá tó bá di president nínú Nàìjíríà lónìí, based on contract, ilé agbára Fúlàní lónìí, House of Representatives and Senators, àwọn ló ní. Kò sí tí president lè ṣe láàrin wọn. Kí ló dé tá à ń yẹ̀yẹ́ ara wa? Kí ló dé tá a padà lẹ́yìn àwọn dìgbòlugi tá a fi ṣe olórí? Yorùbá ní pé ẹni tó rán ni níṣẹ́ là ń bẹ̀rù. Àwọn tó dé òní ò bẹ̀rù ẹni tó rán wọn níṣẹ́ mọ́. Wọ́n ní Yorùbá ò tó láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ṣé àárí orílẹ̀-èdè tí ò tó Èkìtì tèmi wà lágbàáyé? Ẹ já bí wọ́n léèrè, kí ló yẹ kí Yorùbá ó ní tí Yorùbá ò ní tí a fi tó láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ẹ padà lẹ́yìn wọn. Wọ́n ń ṣe olóṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. Tó bá ṣe olóṣèlú ni wọ́n á gbọ́ igbe àwọn aráàlú.
Tó bá ṣe ọba gidi ni wọ́n á gbọ́ igbe àwọn aráàlú wọn wípé èyí tá a ṣe nínú Nàìjíríà yóò tó gẹ́. Wọ́n ti sọ fún wa pé Nigeria belong to them. Yes, no doubt about it. And Yorùbá belong to us. Bówù yẹn pè ní Odùduwà Republic. Káṣá ti kúrò nínú oko ẹrú tá a wà yìí. And majority àwọn ọba yín mọ̀ pé inú oko ẹrú lẹ wà. Wọ́n mọ̀ torí oil block, wọ́n keep quiet. Oil block tó fẹ́ gbà, wọ́n keep quiet. Wọ́n wá ń lùlù bámúbámú làwọn yóò, àwọn ò mọ̀ pé bí ń pọmọ Yorùbá. Bẹ́ẹ̀ náà làwọn pásítọ̀, àwọn pásítọ̀ elébi, pásítọ̀ tí ń gba contract lọ́wọ́ àwọn tí ń paráàlú, tí ń pa àgùntàn, and you call yourself a man of God. Gbogbo yín ní ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé yín lórí. Wọ́n ní ẹ kéde òmìnira, pé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò sì di òmìnira ní tòótọ́. But majority of pastors today òní, wọ́n kéde òmìnira, wọ́n kéde owó. Inú ṣọ́ọ̀ṣì lónìí, wọ́n á ṣe money fundraise kí pásítọ̀ lè rówó ná. Àwọn tó dẹ̀ ń dá owó yẹ, wọ́n wà nínú ìpọ́njú lọ́wọ́. Tí Yorùbá kan bá jáde lẹ́ni tó bá lóun rí ògo ń lò, ẹ sọ fún pé bàbá Èkìtì sọ pé wèrè ni, ó ń tara ẹ̀jẹ̀ ni. Àti ọmọ Yorùbá tó wà láàmì, àtọmọ Yorùbá tó wà ní navy, àtọmọ Yorùbá tó wà lọ́lọ́pàá, àtọmọ Yorùbá tó wà ní civil defence, tó bá sọ wípé orí ògo rẹ lò, ó ń tara rẹ jẹ ni. Inú oko ẹrú la jọ wà. Ìkúdé àwọn ọba, bó ti wù kẹ́ gba oil block tó, inú oko ẹrú lẹ wà.